Brown sugar lẹ́ ń wò nínú àpò yìí níbi tí wọ́n ti máa ń ṣe, ìyẹn ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe ṣúgà. Báwo ni wọ́n ṣe máa ń ṣe ṣúgà yìí? Inú kí ni wọ́n sì ti máa ń mú ṣúgà jáde? Ẹ wá nǹkan fìdílé ká jọ yànnàná ẹ̀ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí bí wọ́n ṣe ń ṣe ṣúgà láti inú ìrèké. Torí náà, tẹ́ ẹ bá tí tẹ like, tẹ́ ẹ sì tí tẹ follow, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀ báyìí torí tí fídíò yìí bá lọ, ẹ lè má tún rí i mọ́ nígbà míì o. Bákan náà, ẹ share fídíò yìí kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn tí wọn ò mọ bí wọ́n ṣe ń ṣe ṣúgà. Ìrèké ni wọ́n ń lò. Bẹ̀rẹ̀ láti àkókò tí wọ́n bá ti gbin ìrèké yìí, wọ́n á máa bomi rin, wọ́n á sì máa fi ajílẹ̀ sí i títí tí àwọn ìrèké yìí á fi dàgbà. Ìrèké tí wọ́n ṣẹ̀ gbìn lẹ́ ń wò nínú fọ́nrán yìí bó ṣe lọ nínú oko yìí. Lẹ́yìn tí ìrèké yìí bá ti dàgbà, wọ́n á wá finá sí oko ìrèké yìí kí iná lè jó gbogbo àwọn ewé gbígbẹ tó wà láàárín rẹ̀. Láwọn àkókò tí wọ́n bá finá sí oko ìrèké yìí, onírúurú ẹranko bí ejò, òkété àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń wà nínú oko yìí tá sì jó mọ́ná tàbí tí àwọn míì sì máa sáré jáde. Lẹ́yìn tí wọ́n bá ti finá sí oko ìrèké yìí, àwọn ọkọ̀ ńláńlá tó máa ń kórè ìrèké lá wá wọnú oko ìrèké yìí tá sì máa gé àwọn ìrèké yìí. A wá máa kó sínú àwọn ọkọ̀ akẹ́rù ńláńlá. Ọkọ̀ yìí lá sì wá máa kó àwọn ìrèké tí wọ́n ti gé yìí wá sínú ilé iṣẹ́ níbi tí wọ́n á ti process ìrèké yìí di ṣúgà láti yọ àwọn nǹkan tó wúlò àtàwọn nǹkan tí ò wúlò. Ó yá, ẹ jẹ́ ká máa bá fídíò yìí lọ ká wá wo bí wọ́n ṣe máa ṣe lẹ́yìn náà. Lẹ́yìn tí ọkọ̀ yìí bá ti da ìrèké yìí sílẹ̀, eléyìí tẹ́ ń wò yìí ni crane tó máa kó ìrèké yìí. Lẹ́yìn tó bá ti kó, á kó sínú ẹ̀rọ tó máa gé e sí wẹ́wẹ́. Ó ṣe é ṣe kí ẹ ti máa kíyèsi pé ìrèké yìí kéré tàbí kí ẹ máa wò pé ìrèké kọ́ leléyìí. Ìrèké ni o. Irú ìrèké tí wọ́n ń lò yìí yàtọ̀ sí èyí tí ó wọ́pọ̀ ní agbègbè wa. Ìrèké eléyìí máa ń ní omi tó pọ̀ nínú, bákan náà ó sì máa ń dùn gan-an. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń lo irú ìrèké yìí. Lẹ́yìn tí ẹ̀rọ tẹ́ ń wò yìí bá ti gé àwọn ìrèké yìí sí wẹ́wẹ́ tó sì ti yọ àwọn ewé tó wà lára ẹ̀ kúrò, á wá máa kó wọ ibi tẹ́ ń wò yìí. Lẹ́yìn tó bá ti kó wọnú ibi tẹ́ ń wò yìí, á lọ ṣàn án. Lẹ́yìn tó bá ṣàn án, á wá lọ̀ ọ́ nínú ẹ̀rọ mìíràn. Lẹ́yìn tó bá ti lọ̀ ọ́ nínú ẹ̀rọ mìíràn, omi ìrèké yìí á máa lọ síbì kan, ṣákátì rẹ̀ á sì máa lọ sí ibòmíràn. Bí omi yìí ṣe ń lọ sínú àgbá tí wọ́n ń pè ní boiler, bẹ́ẹ̀ náà ni ṣákátì náà á sì máa lọ sí ọ̀nà ibòmíì. Ṣé ẹ rí ṣákátì ìrèké yìí ni wọ́n ń pè ní bagasse. Bó ṣe ń wá sí ibi tẹ́ ń wò yìí, á tutù gan. Àwọn ẹ̀rọ ìyẹn tractor tẹ́ ń wò yìí á sì máa gbé àwọn ṣákátì yìí lọ síta kí òòrùn lè gbẹ dáadáa. Lẹ́yìn tí òòrùn bá ti gbẹ ṣákátì yìí tán, ṣé wọ́n máa wá dànù ni? Rárá ni ìdáhùn náà. Kò sí nǹkan kan tó wà lára ìrèké tó ṣòfò. Ó máa yà yín lẹ́nu wípé ṣákátì ìrèké yìí wọ́n tún máa ń lò ó láti fi generate iná mọ̀nàmọ́ná. Ẹ jọ̀wọ́ tẹ́ bá tí tẹ like, tẹ́ sì tí tẹ follow, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀ báyìí. Bákan náà kẹ́ ẹ tún bá mi share fídíò yìí. Báwo ni wọ́n ṣe máa ń ṣe? Ẹ máa bá fọ́nrán yìí lọ, màá tún sọ fún yín níwájú bí wọ́n ṣe máa ń lò ó láti fi generate iná mọ̀nàmọ́ná. Yàtọ̀ sí yẹn, ṣé ẹ rí ṣákátì yìí, oúnjẹ ló tún jẹ́ fún àwọn ẹranko. Tẹ́ ẹ bá fún àwọn ẹranko bíi màlúù ní ṣákátì ìrèké yìí jẹ, ẹ̀yin náà máa rí ìyàtọ̀ lára wọn láàárín oṣù kan. Torí náà, lọ́rọ̀ kan, kò sóhun tó ṣòfò lára ìrèké. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé bómi ṣe ń lọ síbì kan, bẹ́ẹ̀ náà ni ṣákátì náà ń jáde lọ sí ibi tí ẹ wò nínú fọ́nrán lẹ́ẹ̀kan. Ibi tí ó ti ń pín omi ìrèké tó ti lọ yìí àti ṣákátì lẹ̀ ń wò yìí. Bí omi yẹn ṣe ń jáde níbí, a máa lọ sínú àgbá kan tẹ́ ẹ sì máa rí ṣákátì á sì máa jáde lọ sí ibi tí wọ́n á ti lò ó fún iná mọ̀nàmọ́ná. Ẹ jọ̀wọ́ bẹ́ ẹ bá ń gbádùn àlàyé mi ní èdè Yorùbá tó sì ń yé yín yékéyéké, ẹ jọ̀wọ́ ẹ bá mi tẹ follow tẹ́ ẹ bá tí follow. Bákan náà kẹ́ ẹ tẹ like, ohun tó máa ń wú mi lórí nìyí láti tún ṣe àwọn fídíò tẹ́ ẹ máa gbádùn mìíràn. Lẹ́ẹ̀kan a ní pé omi ìrèké yìí á máa wá sí ibi kan tí wọ́n ń pè ní boiler. Ibi tí ó ń bọ̀ nìyí. Inú boiler àgbá tó tóbi yìí ni omi ìrèké yìí á máa wá. Ibẹ̀ sì ni wọ́n á ti máa boil rẹ̀ fún iye àkókò kan. Ó ti ní iye àkókò tí wọ́n á fi boil rẹ̀. Bákan náà, ó sì ní nǹkan tí wọ́n máa fi sínú rẹ̀, àwọn nǹkan bíi lime powder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n bá ti boil omi ìrèké yìí tó àkókò tí wọ́n máa fi boil rẹ̀, ó ti ní ibi tó tún máa ń lọ níbi tá a ti di ṣúgà. Àmọ́ kó tó di ṣúgà, ó tún lóhun kan tí wọ́n máa ń yọ kúrò nínú rẹ̀. Ìyẹn ni molasses. Molasses yìí máa ń dùn gan, ó sì máa ń kí. Ohun tẹ́ ń wò yìí ni lime powder tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n máa ń fi. Lẹ́yìn tí wọ́n bá yọ molasses yìí, molasses yìí náà ní ìwúlò titi rẹ̀ torí wípé wọ́n máa ń lò ó láwọn ilé iṣẹ́ tí wọ́n ti máa ń ṣe ọtí, bisikí àti àwọn nǹkan aládùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí náà kò sóhun tó ṣòfò nínú ìrèké o. Lẹ́yìn tí wọ́n bá ti parí ṣúgà yìí, wọ́n á wá máa gbọ́n sínú àpò tẹ́ ń wò yìí. Brown sugar lẹ̀ ń wò yìí tàbí ká sọ pé raw sugar. Ẹ jẹ́ ká wá padà sí ìdí ṣákátì ìrèké tá a sọ lẹ́ẹ̀kan. A sọ pé wọ́n máa ń lo ṣákátì ìrèké yìí láti fi generate iná mọ̀nàmọ́ná.
Shaft yìí lẹ́yìn tó bá ti gbẹ, Wọ́n máa ń kó o sínú ohun kan, ìyẹn àgbá ńlá tó tóbi, ìyẹn boiler náà la lè pè, tí wọ́n sì máa ń jó o. Bí wọ́n sì ṣe ń jó o, ó ti ní ẹ̀rọ kan tí wọ́n ti connect mọ́ àgbá yìí tó jẹ́ wípé iṣẹ́ tòun ní tiẹ̀ ni wípé kó máa sọ heat, ìyẹn ooru tó ń jáde láti inú àgbá yìí di iná mọ̀nàmọ́ná. Ìyẹn ni wọ́n máa ń pè ní heat to electricity energy, táwọn olóyìnbo máa ń pè ní
thermoelectric. Tẹ́ ẹ bá wá mọ ohun kan nípa àwọn nǹkan tí mo sọ tí mi ò mẹ́nubà nínú fídíò yìí, ẹ̀yin náà lè jẹ́ ká mọ̀ nínú comment section.
Torí náà, kò sóhun tó wà lára ìrèké tó ṣòfò, gbogbo ẹ̀ pátá ló wúlò. Ẹ ṣeun tẹ́ ẹ gbádùn fídíò yìí. Tẹ́ ẹ bá sì rí ohun kan tàbí méjì kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ like, ẹ comment, kẹ́ ẹ sì share fídíò yìí. Ọ̀nà tẹ́ ẹ lè gbà fi ràn mí lọ́wọ́ nìyí. Ẹ ṣeun, ó dàbọ̀, ó tún dìgbà míì.